Lórí ètò ààbò tó mẹ́hẹ, Àtìkù àti Tinubu sọ̀kò ọ̀rọ̀ sí ara wọn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí láyé ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, Alhaji Atiku Abubakar, ti sọ̀kò ọ̀rọ̀ sí olórí orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò tó mẹ́hẹ, ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó ń wáyé léraléra báyìí. Ó ní bí ẹrù ìṣèjọba rere bá ń ta ààrẹ lórí, ó máa dáa kó rọra kúrò nípò kí orílẹ̀-èdè yìí lè ní ìlọsíwájú. Bákan náà ló bẹnu àtẹ́lu bí Tinubu ṣe rin ìrìn àjò lọ sílùú òyìnbó lásìkò tí ìjínigbé, ìpànìyàn àti àìfọkànbalẹ̀ ń wáyé káàkiri orílẹ̀-èdè yìí. Ó ní bí ìgbà tí ẹ̀mí àwọn aráàlú kò jọ ààrẹ lójú ni ìwà náà jọ. Àtíkù tó díje dupò ààrẹ lásìkò ètò ìdìbò gbogbogbò tó wáyé lóṣù kejì ọdún 2023 kí ipò náà tó já mọ́ Tinubu lọ́wọ́ sọ̀rọ̀ yìí lójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, 30ọjọ́ oṣù kìíní ọdún yìí. Àtíkù ní Tinubu ń fẹsẹ̀ palẹ̀ kiri lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ rì sínú alágbálúgbú omi ètò ààbò tó polúkúrúmuṣu. Kò ṣeé gbọ́ sétí pé apàṣẹwàá wà wà lẹ́nu ìrìn àjò ara ẹni tó lọ ṣe sílùú òyìnbó lásìkò táwọn ajínigbé pa ìyá ìyá kan àti ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bímọ nílùú Àbújá torí wọn ò tètè rí 300 mílíọ̀nù tí wọ́n ń béèrè fún san, tàbí lásìkò tí wọ́n tún fìbọn gbẹ̀mí ọba aláyé méjì lẹ́kìtì pẹ̀lú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ aburú bí èyí tó ń han àwọn èèyàn orílẹ̀-èdè léèmọ̀ lójoojúmọ́. Tí bàtà yìí bá tóbi jù fún ẹsẹ̀ èmi ló kàn, kó lọ wábi jókòó sí jẹ́ o. Kì í ṣe ààrẹ tí kò ní fìdí mọ́lé ní Nàìjíríà ń fẹ́ lásìkò yìí. Olórí tí yóò máa ṣiṣẹ́ tọ̀sán tòru láti kojú àwọn ìpèníjà ètò ààbò tó dẹnu kọlẹ̀ pátápátá àti ọrọ̀ ajé tó wó gbátán yìí la nílò. Èmi ni Àtíkù Abubakar. Àmọ́ ìgbóná ìgbooru là á jẹ òkú ọ̀pọ̀lọ́ níléeṣẹ́ ààrẹ fi fèsì sí òkú ọ̀rọ̀ tí Àtíkù jù sí Tinubu ọ̀hún pẹ̀lú àlàyé tí wọ́n ṣe lórí ẹ̀sùn tó fi kan ààrẹ. Nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ọgbọ́n inú, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà fi léde láṣàlẹ̀ ọjọ́ Túsídẹ̀ẹ́ náà lórúkọ Tinubu, ààrẹ fẹ̀sùn kan Àtíkù pé ọ̀rọ̀ rẹ̀ jọ ti ọ̀tá ẹni tí kì í pa odò ọ̀yà pẹ̀lú bó ṣe kọ̀ láti rí iṣẹ́ ribiribi tí Tinubu ń ṣe lórí ètò ààbò. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé Tinubu sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé òun fẹ́ rin ìrìn àjò ara ẹni lọ sí orílẹ̀-èdè France tó sì ti sọ ọjọ́ tóun máa dé, síbẹ̀ kò sí ohun tó ṣẹlẹ̀ nílé tí ààrẹ kò mọ̀, bẹ́ẹ̀ ló sì ń ṣiṣẹ́ lábẹ́nú nìṣó. Fún àpẹẹrẹ, lórí tàwọn amòòkùnṣìkà tí wọ́n pa ọba aláyé méjì lẹ́kìtì, Tinubu ti pàṣẹ fáwọn elétò ààbò láti wá wọn rí ní gbogbo ọ̀nà. Bákan náà wọ́n mẹ́nu bà bí àwọn agbófinró ṣe mú àwọn afurasí ajínigbé 39 139 lágbègbè Àbújá, Kaduna àti ìpínlẹ̀ Benue pẹ̀lú àwọn irinṣẹ́ olóró wọn lọ́sẹ̀ tó lọ yìí. Àtẹ̀jáde náà sọ pé àwọn òṣìṣẹ́ elétò ààbò wa ń ṣiṣẹ́ àṣelàágùn gidi láti rẹwọ́ ìpèníjà ètò ààbò yìí. Ààrẹ Tinubu ń ṣàtìlẹ́yìn gbogbo fún wọn kí wọ́n lè rẹ́yìn àwọn ọ̀daràn tó ń dúnkookò mọ́ ààbò, kí aráàlú sì lè sun oorun ìfọ̀kànbalẹ̀ níbi gbogbo. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.